Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos in the comment section. Please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Lizzy ó jẹ́ kó jọ ó lọ lẹ́nu mi, mo ń bẹ nílé ìyá mi, mo ń pè Lizzy mi o, ẹ dákun kò gbé kọlù o. Lizzy ó jẹ́ kó jẹ́ ló lọ lẹ́nu mi, tí kankan bá ṣe mí rí, Lizzy Àkànkẹ́ ní ẹ̀bùsọ, Lizzy Àkànkẹ́ ní ẹ̀bùsọ, Lizzy ó jẹ́ kó jẹ́ ó lọ lẹ́nu mi. Èkó ló gbé, ó gbé nílùú Lẹ́kì o, oníṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́, oníṣọ́ọ̀bù sàbújá. Ẹ bá mi bẹ̀ Lizzy, mo nífẹ̀ẹ́ gan ni. Lizzy ó jẹ́ kó jẹ́ ó lẹ́nu mi, èyí bá mi bẹ̀ Lizzy o, ẹ bá mi bẹ̀ Alákọ̀ọ́kẹ́ mi, kó jọ kó fẹ́ mi o, mo nífẹ̀ẹ́ gan ni, mo nífẹ̀ẹ́ gan ni. Lizzy jọ ẹ, Lizzy jọ ẹ, Lizzy jọ ẹ, iyì ni mo wà.